Ṣùgbọ́n Bọ̀dé ò ọmọdé ni, kò mọ̀ pé Awólọ́wọ̀ ní ó ní inordinate ambition kan táwọn ò ní. Ó fi lọ pé ó sì lè jẹ́ Ìgbò ní oṣù lórí nítorí fa wàhálà nù o.
Awólọ́wọ̀ fi lọ Thomas ẹ mẹ́jà gbà kọjẹ́ Azikiwe.
Bọ̀dé. Àsìkò wọ́n wá lọ bá ọba lẹ́yìn ni wọ́n ní à.
Otasansan.
Lagos to the Aláàfin of Ọ̀yọ́ ni. Gbogbo wọn àtòyìnbó àtàwọlọ́wọ́ ọ̀hún àti Bọ̀dé Thomas wá nǹkan kan, wọ́n sì wá sí Ọ̀yọ́ tó ẹni tí ó sọ lórí yín ni o. Nígbà tí ó fi di 53 nǹkan kan, Bọ̀dé tó jẹ́ pé owó tiẹ̀ ló fi dá ẹgbẹ́ lẹ̀ ní England, ó jẹ́ pool.
Kí ló kọ ẹgbẹ́ yẹn?
Ẹgbẹ́ ọmọ Odùduwà lọ́dálẹ̀. Àwọn ló make British Britain tí ń rúwà.
Otasansan.
Tó wọ́n kàn sọ pé ká lọ wá ìtàn orírun wa, á dẹ̀ wá lọ, á fún ọ lábọ̀ ní wá sí ẹ̀yìn introduce wa sí the history of the Yorùbás. Now àwọn English author tí wọ́n ìwé kan wà tó ẹ́pọ̀ ọmọdé máa ń tọ́jú ìwé ni, history book yẹn ló fẹ́ tó size Bible. Wọ́n pè ní, ó pè ní "We Are Their Heirs." So òyìnbó
Otasansan.
Wọ́n ń Adéyẹmí ń jọ lálọ, ìyẹn ọba Adéníran. Bí wàhálà òṣèlú ó ti ń bọ̀, ẹgbẹ́ méjì ní wọ́n dálẹ̀ sí Nàìjíríà: NPC in the north, Northern People Congress, NCNC in the south. Cameroon wà lọ́dọ̀ wa ń gbà náà, wọ́n ń pè ní National Council of Nigeria and Cameroon. Ẹni tó rí ẹ̀yà tó yìnbó mú tí a tó yẹ kó ṣe prime minister, àwa Yorùbá ìlà dàrú, Nnamdi Azikiwe ni. They sponsor him to go to Lincoln University láti lọ sí.
Otasansan Radio and TV.
Orúkọ mi ni Ezekiel Adékọ́lá Àtìládé Abọ́dúnrìn. Ọmọ bíbí ìlú Ọ̀yọ́ ni mí.
Ìlú Ọ̀yọ́ tá a wà yìí.
Ìlú Ọ̀yọ́, ọmọ ilé Aláòdì ni mí. Aláòdì.
Aláòdì.
Lẹ́gbẹ̀ẹ́ Àkẹsàn. So wọ́n bí mi lẹ́yìn ọdún 3, wọ́n lọ wò mí ní ìlú kan tá à ń pè ní Ìwó Àtẹ. Ìlú yẹn tóbi ńgbà náà, ṣùgbọ́n ó ti joro. Mo rán ní kékeré, wọn kò sí sùkúù nílùú, wọn á mú mi lọ Ifẹ̀ Ọ̀dàn. Ifẹ̀ Ọ̀dàn ni mo wá láti Wó Àtẹ ní tí mo lọ Ifẹ̀ Ọ̀dàn lójoojúmọ́. Ìwé Awólọ́wọ̀ ní
Ifẹ̀ Ọ̀dàn tó wà nípínlẹ̀ Ọ̀ṣun báyìí.
So Ìwó Àtẹ sì wà láyé abẹ́ Ọ̀yọ́ State. So, ìlú méjèèjì common boundary ni wọ́n share. So asákàwé 6 ní Ifẹ̀ Ọ̀dàn Baptist Day Primary School. So ńgbà tí a parí èyí, wọ́n bá ní Ọ̀yọ́ ní kí n ti wá ka modern school, ìwé mẹ́jọ àtijọ́. So ní Catholic Secondary Modern School, St George's Catholic Modern School. Ẹ bá wo ojú bí èlò ń bẹ̀ yẹn lọ́yọ̀ọ́ wá ń bí ilẹ̀ tó kọjú sí tó divide St Bernardine àti Mọ́bọ́lájẹ́ school tiwa nù ní Catholic. Ṣùgbọ́n Catholic kò dúró nígbà tó di pé wọ́n gba àparí ìwé mẹ́jọ. Èmi ń ṣe bá boy, mo ṣe liberal, because àwọn iṣẹ́ tó wà ń gbà wọn, tobacco, iṣẹ́ tobacco, wọ́n pe bí tí a ti ń ṣe ní igbó lákòónú. Tí a bá gbin tobacco, a ṣe nursery, tó bá germinate, a máa harvest ẹ̀, a sì dì í, wọ́n gbé lọ àgọ́ ààrẹ fún bánì. So wọ́n tó kó wa sọ́yọ́, Ọ̀yọ́ ni wọ́n ti á kó lọ nínú rélùwé, wọ́n ti kó lọ sí òkè òkun. Then àwọn iléeṣẹ́ tó tún wà ń gbà náà, òwú gbígbìn. So eré Ọ̀yọ́ títí ó fi dé Ìlọrin tó lọ ọ̀nà Òkè Ògùn mọ́ Bàràpá, iṣẹ́ méjì tí a ń ṣe ńgbà náà ní tobacco or cotton.
Cotton lọ́wọ́ pọ̀ ńgbà náà ní nǹkan ọ̀gbìn.
Ní nǹkan ọ̀gbìn tó tí ó jẹ́ tí a ń export lọ́yọ̀ọ́ tí wàá ń bí. So ẹ gbọ́ tí wọ́n bá pé wọ́n ní wọ́n máa fi Wọ́n fẹ́ gbé rélùwé máa kóyàwó Aláàfin ni wọ́n fi rélùwé kóyàwó, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Ọdún tí mo rí kà, 1987 nù magazine, wọ́n ní òyìnbó tí wọ́n kọ́ direct pé wọ́n máa gbé, torí pé bí number one road in Nigeria, number one road in Nigeria tóyìnbó kọ́ construct is Lagos Ọ̀yọ́ Kano.
Lagos Ọ̀yọ́.
Ọ̀yọ́ Kano.
Látẹ̀kọ́. wá tó Kano.
Láti Èkó tó Ọ̀yọ́ Tó Kano. Ìbàdàn wà lójú ọ̀nà, wọn àdàpọ̀ ẹ̀. Abẹ́òkúta wà lójú ọ̀nà, old road yẹn ni wọn àdàpọ̀ ẹ̀. That is how to tell you how important Ọ̀yọ́ was at that time. In fact, wọ́n ńgbà tí wọ́n carve Ìbàdàn province kúrò lára Ọ̀yọ́ province ni wọ́n shift capital kúrò lọ́yọ̀ọ́ in 1934 lọ sí Ìbàdàn. Èmi ò dáyé, ṣùgbọ́n uncle mi sọ fún mi. So uncle mi sọ fún mi, Captain Ross, ẹ bá mọ ibi tí tẹlifíṣàn Ọ̀yọ́ wà, kò function mọ́ o nígbà tí ò sí finance ní lọ́nà wọn àpòbẹ̀ lórí òkè. Ilé Captain Ross ló wà bẹ́ẹ̀.
Captain Ross.
Tí wọn bá ń jó lákẹ̀sẹ̀, wọn ní ọkùnrin ní wọn á gbé àwò, yóò gbá ògbóngbò sójú báyìí, yóò sì máa wò wọn látòrí òkè yẹn. So that is why I suggested for Ọ̀yọ́ people ńgbà tí wọ́n ní a fẹ́ fún tẹlifíṣàn, tí wọ́n ní wọ́n wábi tí wọ́n fi sí bí nǹkan mo ti ṣe ń tẹlifíṣàn rí. A máa ń lọ repair television stations, transmitter stations ní former Western State, Òkìtìpupa, Ìdànrè, Ìkẹrẹ Èkìtì, Ọ̀bá Ilé, Dominance l'Ógbómọ̀ṣọ́ ń bí, Aṣílẹ̀kẹ̀ l'Ógbómọ̀ṣọ́ ń bí, Dominance ń Iléṣà. So Jóbélé lọ́dọ̀ wa ń bí, that is transmitter station tó wà fún television gbà yẹn.
Nígbà náà.
But wọn kò ṣe electronics, mi ṣe electrical. I look for job in the local government. I was the first engineer fún iṣẹ́ local government. Mo ṣe ọdún 1.5 ní kí n wá head Ọ̀yọ́. Bàbá tó bí Mọ̀nsúrà, màmá tí wọ́n ń pè mọ́ àti tí wọ́n ń pè Mọ̀nsúrà lónìí, it was there in HSC. Mo wá gbaṣẹ́ lọ bàbá wọn ní 79. And from Matunde to Odoasa, Ìlọrin boundary, to Ìgbórí, Ìgbẹ́tì boundary, I serve. Wọ́n gbé mi lọ́wọ́, gbé mi bọ̀, mo lò tọ́dún 7. I was deputy engineer for Ìbàdàn municipal láyé bàbá wọ Mọ́tọ́ṣọ̀ Lágòdì.
Ẹ bàbá, a ti mọ̀ yín, a ti mọ̀ pé ẹni tó ní ìrírí ni yín, ṣùgbọ́n tá a wá wá gan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, awuyewuye ń wáyé nípa ìlú Ọ̀yọ́ àtàwọn ìlú kan, táwọn ìlú kan bẹ̀rẹ̀ sí í sọ wípé agbára ìlú Ọ̀yọ́ ti pin láti ìgbà tí Ọ̀yọ́ àkọ́kọ́ tí ó ti wó, sọ pé ìgbà náà ni Ọ̀yọ́, agbára Ọ̀yọ́ ti pé, Ọ̀yọ́ lágbára mọ́. Ilẹ̀ lè rí sọ nípa agbára ìlú Ọ̀yọ́ gan láti ìgbà wáṣẹ̀ títí di àsìkò yìí?
Tí àwọn tí àgbàlagbà gbogbo tó kàwé, tí wọ́n bá jẹ́ pé irú anybody above 70 or above 65 ni wọ́n ní mo dìbò, kí wọ́n òǹkàlùkọ́ sọ ìtàn, torí pé láti primary làwa ti ń kọ́ ìtàn. Wọ́n òyìnbó streamline standard school, wọ́n pè ní standards 1, 2, 3. Àwa ò bá standard, primary la bá. Awólọ́wọ̀ ló dẹ̀ bẹ̀rẹ̀ àkọ́kọ́ yẹn. So primary 1, nígbà dé primary 4 as history, primary 5, primary 6. So wọ́n kàn sọ pé ká lọ wá ìtàn orírun wa, á dẹ̀ wá lọ, á fún ọ lábọ̀ ní wá sí introduce wa sí the history of the Yorùbás. Now, àwọn English author tí wọ́n ìwé kan wà tó ẹ́pọ̀ ọmọdé máa ń tọ́jú ìwé ni, history book yẹn ló fẹ́ tó size Bible. Wọ́n pè ní, ó pè ní "We Are Their Heirs". So òyìnbó kọ́ ẹ Johnson, tí ó tiẹ̀ jẹ́ pé wọ́n ń lò ní advanced studies bí university.
Reverend Johnson.
But I come across ẹ̀ nígbà tá a wà ní modern school. Ọdún yẹn a lọ sí University of Ife, conference náà la lọ fún. Péjì kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí Lander Brothers kọ́ bẹ́ẹ̀, ó ní, "When we got to Oyo Kingdom, we discovered that Oyo Kingdom was the best organized in Sudan race." Sudan race is referred to the whole of Africa.
The best organized in Sudan race. That was Lander Brothers' report to Queen Victoria. Tí wọ́n bá ń pé ebe empire ti lọ, ebe empire ti lọ, we had Ghana Empire, we had Mali Empire with Oyo Empire. They share common boundaries. They are Sudan Empire, German Empire, British Empire, Roman Empire. Well, they exist, and that's why tí British tọ́lọ̀ ń fún alágbára tí a colonize wa. Ṣebí kí wọ́n wá kí country kan kí wọ́n sọ pé Commonwealth meeting ó máa wà. You know there are 56 Commonwealth countries.
Yes.
Now, kí wọ́n wá pé wọ́n ṣèpàdé, kí Prince Charles kó lọ head wọ́n sìn, kí indirectly we are still paying homage. Tẹ́ pé ó ní iye tá à ń san sí abẹ́ kíní pé British colonize wa rí. Bóyá nígbà tí wọ́n bá ṣe conference yẹn ni àní right kan tá a san sí fún Gẹ̀ẹ́sì. And it's indelible pé wọ́n lè pé wọ́n kì í ṣe pé wọ́n sọ pé àwọn làwọn tó ń gba ọrọ̀ ajé wa nǹkan kan, but wọ́n hàn, wọ́n gbà pé Gẹ̀ẹ́sì òun ni ó colonize àwọn. Bí China ṣe gbóná tó, wọ́n colonize China, Australia, Canada, USA, so India. Kí wàá ní tiwa tó yẹ pé ebi ìtàn níta bá ṣe lónìí ló ń dìtàn. Tá a bá sọ pé one of your people ó láti máa sọ lórí social media pé ó yẹ ká jókòó ká tún tàkọ, tí wọ́n máa ń tún tàkọ ni. I'm telling you, mama yẹn bí wọ́n bá ti bá wo tẹlifóònù mi ìfì ẹ̀yìn mọ̀débìlà tí ó gbẹ báyìí.
Tún tàkọ wò.
Ẹ ká wọ́n jẹ́ ṣé ó yìí ṣe Constituent Assembly ni tó mo ní àwọn ará bíi àìkọ́ ìtàn wọn ní kékeré ló jẹ́ kí wọ́n mọ̀ sí bẹ́ẹ̀.
Ẹ àwa mẹ́nu bà ipa tí Awólọ́wọ̀ ní nínú.
Ẹ ṣe mo bẹ̀rẹ̀ pé Gbádégẹṣin ló ní inordinate ambition. Bàbá rẹ̀ ní Ọba Àṣẹ̀bọ́lá tí a ń kì. Ọba Àṣẹ̀bọ́lá ló wà lóyè and the man live ẹ̀mí ẹ̀ gùn gẹ́gẹ́ bí àwọn bàbá mi ti sọ fún mi. Gbádégẹṣin wà ní àrẹ̀mọ, gẹ́gẹ́ mo ṣe sọ, he was the heir of the throne. Bàbá rẹ̀ ní ń bẹ lórí àlééfà. Òun làkọ́bí bàbá rẹ̀. So òun làrẹ̀mọ.
Ok, ìyẹn Gbádégẹṣin.
Gbádégẹṣin tí ń jọlá tó náà tí òyìnbó fún láṣẹ kọ́ máa dá ẹjọ́ tí a ń sọ ó rí i pé ẹ̀gbẹ́ ààfin ní ọgbà ẹ̀wọ̀n wà. Tí a bá dájọ́ tára àfi dájọ́ ìtọ́ bá jẹ̀bi wọ́n ní wọ́n sọ sínú túbú lẹ́yìn. Bẹ́ẹ̀ náà ní Gbádégẹṣin ń dájọ́ ìyẹn àrẹ̀mọ.
Ok, bí bàbá ṣe ń dájọ́.
Wọ́n fún náà ní agbára. Òyìnbó fún náà lágbára.
Ṣé ó wà bẹ́ẹ̀? Ó wà bẹ́ẹ̀ ṣáájú káyọ̀ bàbá rẹ̀ tó dórí ipò, àbí bàbá rẹ̀ ló lọ agbára
Ó wà bẹ́ẹ̀. Ó wà heir of the throne. Nígbà táwọn òyìnbó dé làwọn create ẹ̀ fún opportunity pé agbára tí Aláàfin ní, òun ló create empire. Aláàfin ló create empire. Òun sì ní emperor. So the fact that pé ojú ti wá mọ́ nǹkan kan la kò yẹ ká fi ibi sólóore, òun ló coordinate. Àbákẹ́wà sókútì sókútì sókútì. Then èdè tí àwa ń sọ yìí, as English is to England, so also is Ọ̀yọ́ to the entire Yorùbá race. Èdè Ọ̀yọ́ là ń sọ ní Yorùbá tí mò ń sọ yìí. Ó ní authentic tí wọ́n believe. And recently, kó tó di pé àwọn bàbá Fálétí kú, luckily bàbá Wándé Abíọ́lá is alive, tó lọ́n bá pẹ́ bá wọn pàdé pẹ̀lú Professor Akínwùmí Ìṣọ̀lá of Ìbàdàn àti Professor Bádé Àjùhàn, àwọn méjèèjì yẹn ti kú. They went to Moscow to defend Yorùbá language. Tẹ́ ẹ bá dé Britain lọ́la ń ṣe tàbí anywhere in the world, like China, wọ́n ń fowó kọ́ Yorùbá ni. So bẹ́ẹ̀ ni wọ́n ti the UNESCO have approved Yorùbá language to be at par with English, French and some other international languages. So kí ni àgbà fún ẹni tí Ọlọ́run, ẹni tí ọlá, Bíbélì ní ká fi ọlá fún ẹni tí ọlá ṣe tirẹ̀. Àwa Yorùbá lásán, ọmọ agboolé gan àmọ́ bára wa, ẹni ọba ládé ẹ̀ wọ́n máa bínú ẹ̀. What for? Olódùmarè ló create ẹ̀ bẹ́ẹ̀.
Ó sì wúlò ló ń sọlá.
Ọ̀ranyàn ló sọ fún Olúwọ̀ ni.
Dúró, tí mo bá dé, ń gba àpèrè mi padà. Tí n bá padà, kárí ọ̀, torí pé kò sí kankan náà ọmọ ìyá rẹ̀ tàbí ọmọ bàbá rẹ̀ tó di.
Bàbá, ìtẹ́ ẹ̀ sọ yìí, ṣé ó wà ní tàn sẹ́yìn rí kà bẹ́ẹ̀?
Ṣé bí
Sẹ́yìn rí kà bẹ́ẹ̀ ni.
Ó ṣe wà nìyẹn, bí àríkà bẹ́ẹ̀ ló ṣe sẹ́ríkà bí ọmọdé máa ń tọ́jú ìwé.
Ẹ bá fi hàn mí.
Yéè, kí ló dé? Inú mi dùn. Bàbá Olúnlọ́yọ̀, bí oṣù 2 àbí mélòó tí wọ́n kú, kí wọ́n tó kú, ẹnìkan lọ interview wọn báyìí. Inú library rẹ̀ ló jókòó sí, ló ní abọ́ rẹ̀ ní Ọ̀ọ̀ni. Simply, he said it. Ní ìmẹ́ntọ́ lọ interview àjọ náà bá pé kẹ́ lọ wádìí lọ́dọ̀ ẹ̀ pé Aláàfin ló lórí ọba. Tó ńgbà bá wá mú ìtàn tá à ń distort ẹ̀.
Bí wàá ní Awólọ́wọ̀ ṣe
Gbádégẹ̀sì yẹn, ó wá bàbá tó bí wọ́n tó 120 years nígbà tí Tó ń lu ọlá, tí bàbá rẹ̀ wá wàjà, ó rò pé òun lòun ó joyè.
ó ń lọ ọlá.
Àwọn òyìnbó wá ní rárá o, àwọn ó shift ẹ̀ sí another ruling house. Kò tẹ́ lọ́rùn. Ọba Adéníran Adéyẹmí the second, òun ló jẹ oyè. Ó joyè tán, he was so magnanimous tó yẹ pé ẹ̀sìn wọ̀ lọ́kàn, kò mú láìfù le, torí pé ńgbà Àsìnàbọ́lá ó joyè, Olúyọ̀lé lọ́ba duyè tó dìgbà tó ń di ọba nìbàdàn. Tí ọba tó bá joyè tó lágbára bá joyè, ìfẹ́ kí ẹlọ́bọ̀n joyè tó lágbára ó kú òní. Àsìkò làwọn Ìjẹ̀bú oppress Ìbàdàn nínú ìsìn kan ọba Àsìnàbọ́lá nígbà tó ti joyè. Olúyọ̀lé, ọ̀yá, lọ́ọ́ lead. Ìbíkúnlé ti kú, Ògúnmọ́lá ti kú, tí a jẹ́ jagunjagun fún Ẹ̀bá Ọ̀dàn.
Ìbàdàn.
Òun ọ̀fẹ́ gbọ́ gbòrógbèrè, torí gbogbo territory Aláàfin náà ni gbogbo ẹ̀. Jẹ́ǹtì jagunjagun ni oríta jagunjagun òun lẹ̀bá Ọ̀dàn. So Ìbíkúnlé ìsọ̀mù Òṣogbo wá, Ògúnmọ́lá ìsọ̀mù Ìwó. 50% of Ìbàdàn, mostly gbogbo Ìbàdàn, Ọ̀yọ́ ni wọ́n fẹ́ jẹ, torí pé ńgbà tí ogun yẹn tú tó tú tí àwọn dé àgọ́dọ̀ yọ yìí, àwọn tí ò dúró sọ́yọ́ àwọn ni wọ́n lọ Ẹ̀bá Ọ̀dàn. Àwọn kan tó lọ Mọdákẹ́kẹ́, àwọn ni wọ́n pè Mọdákẹ́kẹ́, tí wọ́n padà lọ Ilé-Ifẹ̀. Ara àwọn Ọ̀yọ́ náà ni gbogbo èmi lọ́dẹ Òmu, Gbọ̀ngán and so on tó wà ní eré àyẹn ká tó dé Ìpẹ́tùmọ̀dù. Ìpẹ́tùmọ̀dù fúnra rẹ̀ ara Mọdákẹ́kẹ́ ni, Ọ̀yọ́ ni wọ́n. Tẹ́ pé ńgbà tí wọ́n fẹ́ create state, they all wanted to follow Ọ̀yọ́. Tẹ́ pé àwọn Bọ́lájì ọ̀gbà nígbà náà.
Nígbà tí bàbá Adéníran Adéyẹmí tí wá jẹ, Tí wá ló ṣẹlẹ̀ láàrin Adéyẹmí Adéníran àti
Bàbá Làmídì tó wá jẹ. Adéyẹmí, Ọlọ́run fún ẹ̀mí sùúrù wà fún, kò sì ní ẹ̀mí pé kẹ́nìkan kò lu agbára púpọ̀. Ọlọ́run bá gbé ẹ̀mí rẹ̀ fúyẹ́. Tó wọ́n ń Adéyẹmí jọ ń jọ lálọ ìyẹn ọba Adéníran. Bí wàhálà òṣèlú ó ti ń bọ̀, ẹgbẹ́ méjì ní wọ́n dálẹ̀ sí Nàìjíríà: NPC in the north, Northern People Congress, NCNC in the south. Cameroon wà lọ́dọ̀ wa ń gbà náà, wọ́n ń pè ní National Council of Nigeria and Cameroon. Ẹni tó rí ẹ̀yà tó yìnbó mú tí a tó yẹ kó ṣe prime minister, àwa Yorùbá ìlà dàrú, Nnamdi Azikiwe ni. They sponsor him to go to Lincoln University láti lọ sí political science. Ó sì gba masters degree in political science. Ó sì kúrò, wọ́n ní kó study British parliamentary system. Ó sì wà ní Britain for 9 months. Ó study British. Ẹni tí gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ dá láfíríkà, Nkrumah ni. Ó sì ṣe Of Ghana.
Of Ghana.
Ó sì ṣe oṣù 3 ní Ghana. From Ghana to Lagos, from Lagos to the Aláàfin of Ọ̀yọ́ ni. Gbogbo wọn, àtòyìnbó àtàwọlọ́wọ́ ọ̀hún àti Bọ̀dé Thomas wa nǹkan kan, wọ́n sì wá sí Ọ̀yọ́. Tó ẹni tí ó sọ lórí yín ni o. Nígbà tí ó fi di 53 nǹkan kan, Bọ̀dé tó yẹ pé owó tiẹ̀ ló fi dá ẹgbẹ́ lẹ̀ ní England, ó jẹ pool.
Kí ló kọ ẹgbẹ́ yẹn?
Ẹgbẹ́ Ọmọ Odùduwà lọ́dálẹ̀. Àwọn ló make British Britain tí ń rúwà tí because òun àti Rotimi Williams ẹ̀kọ́ ní law firm Nàìjíríà. Ṣùgbọ́n Bọ̀dé ò ọmọdé ni, kò mọ̀ pé Awólọ́wọ̀ ní ó ní inordinate ambition kan táwọn ò ní lórí. Ó fi lọ pé ó sì lè jẹ́ Ìgbò ní oṣù lórí nítorí fa wàhálà nù o.
Awólọ́wọ̀ fi lọ Thomas ẹ mẹ́jà gbà kọjẹ́ Azikiwe.
Bọ̀dé. Azikiwe wọ́n wá lọ bá ọba lẹ́yìn ni wọ́n ní à.
Ọba lẹ́yìn tí í ṣe Adéníran.
Adéníran. Ẹ wá ní bẹ́ẹ̀ ṣe jọ wá ẹ̀, bẹ́ẹ̀ ṣe jọ wá ń jọ kìíní, ẹ tún jọ wá bẹ́ẹ̀, yóò sì hàn wípé àwọn àmì mú Nnamdi Azikiwe mọ́, torí pé Nnamdi Azikiwe Ìbàdàn ló wà tí ń kọ́ Yorùbá tó jẹ́ pé wọ́n establish West African Pilot Newspaper. Tó ìbókòsù 6 ní wọ́n sọ ẹgbẹ́ Ọmọ Odùduwà ní wọ́n di Action Group, ẹgbẹ́ káàrò tẹ́lẹ̀ ní jẹ́ Action Group. Ló ti ní wọ́n dá ẹgbẹ́ òun lẹ̀. Ńgbà wọn dìbò, ńgbà wọn àdájí Yorùbá ti kú lẹ́yìn NCNC.
NCNC yẹn ni Azikiwe ló àbí?
Ẹni òyìnbó ló establish party yẹn fún wa nígbà bá dáadáa party lẹ́wọ̀n. So òyìnbó ló dá lẹ̀ NCNC, NPC, Northern People Congress in the North, NCNC, National Council of Nigeria. Cameroon wà lára wọn gbà yẹn and Cameroon. Nígbà táwọn jagun ní Gowon síìdì Cameroon pé kí wọ́n má kún Ojukwu lọ́wọ́, ló síìdì ẹ̀ fún Bakassi.
Wọ́n fi lọ́ngbà Ìbò wa kò sùn 6.
ẹni ẹ fi lọ. Ó kó oṣù 6 ní abá da ẹgbẹ́ AG. So nígbà tá a dìbò, ìbò bá fífọ Abubakar Awusa, Tafawa Balewa. So yóò sì wà nù kọ́ńtò pé ní ìbò rẹ̀ bá nẹ́ẹ̀sì ní ọ̀jẹ̀ ceremonial president. Ìdí nu tí Nnamdi Azikiwe tó fi jẹ wà Awólọ́wọ̀ wà jẹ kankan. O tó ní yes, Western Region lọ́wọ́ lọ́wọ́ á ṣe o, ó sì ṣe Western Region ọ̀hún. But unfortunately, aláǹgbá orí èṣù agbẹnukọ lómi, ó taari Bọ̀dé, torí pé tí Bọ̀dé bá ń bẹ láyé kò lè jẹ premier. Bọ̀dé got his BA law at the age of 24.
Bọ̀dé Thomas.
Bọ̀dé Thomas. Mo ní ìwé kan bá tiẹ̀ rí ìwé yẹn tí mo ń try láti keep when he was minister for transport lẹ́kọ̀ọ́. He got his BA law at the age of 24. So and they kill him at the age of 33 or so or 34. So ó proud of Ọ̀yọ́ gan.
Ìyẹn ní Bọ̀dé Thomas.
Ẹnì kejì ẹ̀, òyìnbó ló bí òun, òyìnbó ni ìyá rẹ̀, Herbert Macaulay.
Kí wá ló táwọn èèyàn fi ń gbé kiri pé bàbá ọba Adéníran Adéyẹmí ni ó pa?
Nítorí pé Gbádégẹṣin ó kó sínú Awólọ́wọ̀ ńgbà tí Awólọ́wọ̀ padà di Bọ̀dé ti kú. Bọ̀dé kú 53 or so. So ó gbé sínú Awólọ́wọ̀ pé òun fẹ́ joyè kíyèsí wọ́n ní torí Awólọ́wọ̀ náà ò tí ì kú. Ọkàn Awólọ́wọ̀ gbàrà tí Lámídì ti jẹ níbo sì yọ bàbá ẹ̀ lòun ọ̀yọ́. Ọdún tí Awólọ́wọ̀ kú, mo wà nílẹ̀ ìyàwó lẹ́yìn, mo padà sílẹ̀. Lámídì ń fọwọ́ ni tí ń jó, tí ń fọwọ́. Ọ̀dọ́ kan, kánsílọ̀ kan fọ́nbù, ó kàn sọ̀rọ̀ láàrin Sábó àti Sábó market àti Sábó yẹn, Àsìpà ń proud pé òun ló níbẹ̀ nǹkan kan tó ọ̀sádìjà láàrin wọn. Bàbá tí wọ́n ń pè ní Adélakùn Bàjí nìbàdàn was the commissioner for no, ó ti Adélakùn ti wò, Ọlátúbọ̀sún ló gbapò yẹn gbà yẹn. Ọlátúbọ̀sún ni commissioner yẹn. Òun ló wá ṣe investigation. As the engineer, mo tẹ̀lé wọn lọ of the local government. Mo tẹ̀lé wọn lọ kí wọ́n wá bẹ̀rẹ̀, wọ́n ń sọ̀rọ̀ àwọn ará sábà, àwọn ará àṣàlẹ̀ Ọ̀yọ́, wọ́n ń sọ̀rọ̀ kára àwọn làwọn nílẹ̀ àwọn bí ilà Aláàfin bá wọn kẹ́nìkan kẹ́nìkan. Bẹ́ẹ̀ ni gbogbo supervisor olóṣèlú tí wọ́n dàbí commissioner and local government tí Bọ́lágì ló yàn wọ́n, tí Bọ́lágì wọ́n ń ṣe. So ìkànnì supervisor for education, wọ́n ń pè ní Ìṣọ́lá.
Ó láti sọ pé kọmíṣánná, kọmíṣánná, Aláàfin ọ̀fẹ́ dàgbàsókè. Àti sẹ́kítì Aláàfin ó dúró lẹ́yìn rẹ̀.
Kọtí ọmọ.
Ọ̀kà a wà ní Sábó láti àárọ̀, a kúrò láago 3 ọ̀sán. Kọmíṣánná Túbọ̀sún wá ní ká lọ sí ọ̀dọ̀ Aláàfin ká fún alábọ̀ pé a ti parí iṣẹ́, wọn máa gbábọ̀ o. Àdébẹ̀ àjókòó bíi gbọ̀ngàn àkọ́kọ́ òun. Kí ó tó di pé kọmíṣánná sọ̀rọ̀, kọmíṣánná dúró, ó ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni Èṣọlá ní, "Kábíyèsí, ẹ jọ̀ọ́ kọmíṣánná, ó fún wa tó ọmọdé lẹ́nu ńgbà tá a sọ̀rọ̀ láàárọ̀, kọmíṣánná àti wa sẹ́kítìrì ló ń rìpọ́tù bá ń fún kọmíṣánná àti wa, ó ní Aláàfin ọ̀fẹ́ dàgbàsókè." Ojú Làmídì ti pọ́n lọ́tẹ̀júmọ́ Èṣọlá dúró lọ́dọ̀ àbí lọ́dọ̀bálẹ̀ lọ́dọ̀ Èṣọlá for good 20 minutes, ẹnìkan kan sọ nǹkan à ń dọ̀bálẹ̀ yìí. Kábíyèsí kò wí bẹ́ẹ̀, kábíyèsí kò wí bẹ́ẹ̀, kábíyèsí kò wí bẹ́ẹ̀, kábíyèsí nígbà kókó sì mẹ́ta lẹ́yìn ẹ̀ tí a gbé mi kú lẹ́yìn l'Ògbómọ̀ṣọ́, kò tó sì mẹ́fà mọ́ gbọ́ kókó. That supervisor.
Supervisor, okay.
Èṣọlá.
Ìṣọ̀lá.
Ẹni tó ẹ̀gbọ́n tí a ní mùsùlùmá ẹni tí a ń pè lọ́ba, àwọn ọba tí èkì sọba amúkọ àwọn adé tàbá kan lọ, ẹ bá mi mú kò dé, ẹ bá mi aṣọ adé ìgbàlódé, adé tí wọ́n ṣe orò, tí wọ́n pa èyí tí wọ́n gbìn ẹ̀jẹ̀ tí wọ́n ń bọ lọ́dọọdún wà mẹ́.
Ṣẹ̀ǹbáyé.
So téèyàn bá wá súnmọ́ ba, èèyàn gbọ́dọ̀ jìnnà sí i. Bó bá súnmọ́ anybody tí bá fẹ́ bá láàfin sọ̀rọ̀ gbọ́dọ̀ máa wọlé ni. Wọ́n wò ń gbà pé wọ́n ó ti sọ̀rọ̀ yẹn pé wọ́n mọ̀ pé gbogbo ayé ní ó jẹ́ ọ̀tọ́fíọ̀fẹ́ jẹ́ ọ̀tá rẹ̀, wọ́n ò rò kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. So ètò yà wá fún bẹ́ẹ̀ pẹ̀lú Gbádégẹṣin. Gbádégẹṣin wá tẹ́ ẹ bá ti sẹ́ẹ̀fù mi joyè, ẹ gẹ́ẹ̀tì pọ̀rí Aláàfin, ẹ fún mi ní jeep, bá fún mi Land Rover. Ó gba lẹ́sà bàbá, ó gba Ìdíròkò, ó kọjá sí Ọ̀yọ́ ilé, Ọ̀yọ́ àkọ́kọ́. Ó lọ sí Ògùn just for one week. Ó gba ti Ògbómọ̀ṣọ́ jáde Ìgbẹ́tì. Ọwọ́ asọ́yọ̀ tààrà tí ń bọ̀ nírọ̀lẹ́, ọlọ́dọ̀ ọba Lámídì, bàbá Lámídì, ọba Adéníran. Kábíyèsí, ń jọ yídì ìjọ mélòó ní ẹ̀yin jẹ́ ajáyé ọmọba o, ajáyé ọmọba o. Ìyẹn bẹ́ẹ̀ náà ẹ̀múrúkẹ́ ọmọọba, ẹ sá rọra o, ẹ rọra jayé o, ká máa jayé ọlá wa náà ní o kankan. Inú ẹ̀ dùn sí. Ó rìn láti bí èrè tó kọ hóòmù, ó fẹ́ dé géètì àkọ́kọ́ ká tó dé géètì ńlá, ọba àjòyè méjì lọ́dọ̀ Aláàfin lọ́jọ́ náà, Ọ̀yọ́mèsì méjì. Làwọn yẹn bá ní, kábíyèsí, ọmọ burúkú mà lọ́mọ yìí, ah, ẹ má wà láwùrẹ́ o. Èdè ti dé bàbá. Wọn ní kí ló ṣe? Ọjọ́ yídì pé ẹ̀sìn wọn gùn gbà yẹn, gbogbo ayé ti wà yídì, ìmáàmù àti Aláàfin ní ọjọ́ dé yídì papọ̀, orí ẹ̀sìn wọn ó sì wà. Gbádégẹṣin ti ṣáájú everybody dé ẹnu ọ̀nà àti wọ yídì àpòpò. Ọjọ́ tí a ní apàṣípà ni bàbá kan kọ̀ǹfàmù wọn ló sọ èyí fún mi. Ẹ ńgbà bọ́ dá wọn bàbá àti ìyàwó wọn ní church, a sì ní meeting kan lọ́dọ̀ ẹnjìnìá mọ́sà wọn ní tẹ̀dí ibi ọ̀nà yìí ti bẹ̀rẹ̀. So wọ́n á gbé mọ́tò bọ̀ wá bẹ̀ bá wọn. Wọ́n sọ tí wọ́n á sọ pé ẹ Gbádégẹṣin dúró ní kọ́nà láti wọ yídì. Bàbá ní gbárí ẹ̀ tó wọ̀ ní àwọ̀tẹ́lẹ̀, gbárí ẹ̀ funfun tó wọ̀, wọ́n àtúnṣe délẹ̀ rẹ̀ lọ́jọ́ náà. Wọ́n ní everybody lẹ́ẹ̀lẹ́ lásán lójókòó ní àròpé ń jayé ọmọ ọba, pé ó mu tí ń jayé ọmọ rẹ̀ lẹ́ẹ̀lẹ́. Wọ́n ní bí Aláàfin ṣe sọ, ọba Adéníran bó ṣe mú ìrùkẹ̀ tó jù sí báyìí nígbà pé àrẹ̀mọ náà lọ jẹ́ bọ̀, ó ti kù ní àrẹ̀mọ tiẹ̀ ti wà ní ààfin àrẹ̀mọ ní Adébáyọ̀. Adébáyọ̀ lórúkọ ẹ̀gbọ́n Láìwọlá, ẹ̀gbọ́n ọba. So first son rẹ̀ Adébáyọ̀ ni. So lórí wàhálà ni wọ́n pa Adébáyọ̀ sí. Síákà tó tún tẹ̀lé Adébáyọ̀, wọ́n pa nígbà tí wọ́n ń gbé Aláàfin káàkiri, tí wọ́n ń gbé Adéníran káàkiri. So Arrangement tí Awólọ́wọ̀ àti Gbádégẹṣin jọ dì, wọ́n implement ẹ̀ odi tí lọ́jọ́ náà tí Aláàfin jùrùkẹ̀ sí Gbádégẹṣin lórí lẹ́ẹ̀lẹ́ tí tó ráàmù ọmọọba ẹkú ọdún òní o. Àṣé Action Group wọ́n ti fi ìlú síbì kan.
Láti fi Ìlú.
ìlú. Bí wọ́n sì ní tí Gbádégẹṣin promise ni pé tóun bá ti fojú kan Aláàfin lónìí, tójú òun bá ṣe mẹ́rin pẹ̀lú Aláàfin lónìí, ẹ̀rù pa. Ní dúdú rẹ̀ tójú rẹ̀ pèsè báyìí, ọmọọba ẹkú ọdún òní o, tó dìde gbùyàn ìlú sọ ní kọ́nà ni ìdọ̀bálẹ̀ tí mo dọ̀ ojú ni mo rọ́ bábẹ́ ẹnìkan ojú bábẹ́ ẹnìkan lọ. Ọba di NCNC versus AG, ẹ bá bẹ̀rẹ̀ sí para wọn. Pátá Awólọ́wọ̀ gbé ọ̀dà láti Ìbàdàn, ó ní wọ́n ṣe investigation. Òyìnbó ló wá ṣe enquiry, kókà lórúkọ òyìnbó òun, adájọ́ hall tí wọ́n ti ṣe náà nù. Ó ní Aláàfin ọ̀jẹ̀bí, kí lọ́kàn sóun ló ní wọ́n máa pààyàn ni?
Àbí?
Awólọ́wọ̀ kò rí state rẹ o. Ọba kan tó tún ṣe bẹ́ẹ̀ fún Ọlọ́wọ̀ Ọlágbégi, bó ṣe bí wọ́n ṣe ṣe fún Ọlọ́run lẹ́nu bàbá wọn ogun ọ̀hún, ó máa ń gbá lọ tẹ́nísì gbà tó lọ títí wọ́n fi ṣẹ́kù ìgbà tó yè sílẹ̀, Ọlágbégi wá padà jẹ́ oyè, ó lò bí 10 years ọmọ rẹ̀ ó tún kú. Inú ọ̀wọ̀, inú Awólọ́wọ̀ bí ọ̀wọ̀ ọmọ Ọlágbégi ni wọ́n tó fi sí. So bọ́ bá ṣẹ̀ṣẹ̀ kú ní bọ́ ọmọ rẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ kú ní ìṣẹ̀lẹ̀ kù. So bí Awólọ́wọ̀ ṣe ṣe ìjọba rẹ̀, bí aránró bí aránró bí aránró, ọba kan dódò ń fún ní kọ́bọ̀ lẹ́jẹ̀bú wọn náà, kọ́bọ̀ kan ọdẹ mọ̀ fi sára lóṣù. So gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ tanú ni, ṣùgbọ́n Ọlọ́run fún lágbára tó yẹ pé whether positive or negative, he had that name, but it's to disadvantage of several people. Tí ò bá dóhùn, wàhálà yóò ní bẹ̀rẹ̀. Ọ̀yọ́ will maintain its own ipò tọ́lọ̀ ń gbé sí. Tí wọ́n bá jọba Ilé Ifẹ̀, tí wọ́n bá jọba Ilé Ifẹ̀ ọ́fíìsì.